Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pẹ̀lú ẹ̀ bó bá ṣe yẹ kí n deal pẹ̀lú ẹ̀ pẹ̀lú ìjọba. Ariwo kọ́ ni music, because èmi àtọmọ yóò sínú sàwáhùn. Mo kò fọ́ deal pẹ̀lú ẹ̀ kán kí wọ́n deal pẹ̀lú yàn lawfully rather than coming out. Who wants to continue in that thread with her? Èní ariwo táwọn ní àti tani gbàtẹ́mi àti òsínú sàwáwù ó ti ṣe rí náà pẹ̀lú ẹ̀sà wèrè, but ẹ̀sà wèrè lè máa dá lóhùn word for word lásìkò tiwọn. Ẹ mọ̀ pé from time I don't even give her such attention, but now the most important thing tí a gbọ́dọ̀ ṣe gbogbo wa, the most important ni pé a gbọ́dọ̀ la ojú wálẹ̀ báyìí kí tálùbọ́ kò wọ̀ níjẹ̀bù fẹ́yìn ọmọ Ìjẹ̀bú mi mọ̀ ara ta o. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, gbogbo bẹ́ẹ̀ bá ṣe mọ̀ láti guide against pé ẹ má gbé ìdọ̀tí yìí wá wọnú Ìjẹ̀bú, ẹ má gbé ẹ̀sìn yìí wá wọnú Ìjẹ̀bú. Ẹ máa ṣe fracas yín nẹ́ẹ̀sì nẹ́nẹ́yà nàbùkù, ẹ máa ṣe fracas yín níbi tẹ́ ti ń ṣe. Ẹ má gbé wá sínú Ìjẹ̀bú, ẹ má gbé wá sínú rẹ́gbẹ́rẹ́gbẹ́. Kódà ẹ lè wá lé sí Ìjẹ̀bú gan kẹ́ máa ṣorí burúkú yín, Olúwa lónìí lẹ̀, but ẹ má gbé ìdọ̀tí wá sínú rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ààyè ò lè gbárù rádaràda yẹn nínú Ìjẹ̀bú, ànígbà. And it is very very important for all of us, all ọmọ Ìjẹ̀bú lápapọ̀, tẹ́ bá ṣe rírun nǹkan yìí láti guide against ẹ kíákíá. Protect what is yours. Mo rí pọ́kó package nǹkan, mo jí sòrò tèmi ni pé kí n lọ aṣọ kókó lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́ kó bàbá ẹni yóò tó fẹ́ kó padà sí lẹ́nu òun làbí kẹ́. Mo jí sòrò anybody, mi ràn yàrá yẹ anybody iṣẹ́. My own is I go straight to work. I do what I have to do. Once I'm done, máa padà sórí ọ̀tọ̀. Gbogbo àwọn ọmọ tó ń sanwó fún, tó ń fún empowerment yẹn, gbogbo àwọn yẹn kò kàn mí. I will do the needful for, màá ṣe kinní yẹn fáwọn yẹn náà lábẹ́lẹ̀, correct. Mo ẹ mọ̀ pé mi ò ń ṣaláriwo, mo mọ bọ́ yẹn ṣe ìjọ tí mo ti expose ọmọ wèrè tó gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta àtàwọn ẹbí ẹ̀. Mo wá ń dúró dè wọ́n. Àwọn ẹbí ẹ̀ fúnra wọn náà máa fọwọ́ ara wọn mú léjọba lọ́wọ́ when we get there. I don't make noise. Òun bóyá ara nǹkan tó fi ṣe ni pàtàtàtàtàtàtàtà, but ọmọdé náà ni, like and like I keep reiterating pé kò wá developed, kò ń ṣọmọ tó ṣe rárẹ̀, kò pẹ́, kò wá ta rárá, wọn ò múrin títì rì. Tó bá wà lórí street díẹ̀, bóyá gbọ́n díẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbà pé bóyá fẹ́fẹ́ lóyìnbó ló ń darí ọpọlọ ìgbà mi, but ara àwọn ọmọ tó ń ṣoríire náà tí wọ́n calm, tí wọ́n ṣoríire, tó ń do great prospect out there. So now wọ́n package kọ́kọ́ wá. Ìhun tẹ package wá yẹn ṣẹ́rí kò kàn mí. Lẹ́yìn tán bá lè bọ́ta finally, tán dẹ̀ máa ṣe public notice nínú rẹ́gbẹ́rẹ́gbẹ́ ọba nẹ́yẹ akilẹ̀ obìnrin Ìjẹ̀bú 83, 84, 85 set, kò sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan tó máa gbà lẹ́yìn wọn nínú Ìjẹ̀bú ni mo sọ. Wọn ò ní gbà, òkété ò ní wọ ẹ́ ní rẹ́gbẹ́rẹ́gbẹ́ nínú Ìjẹ̀bú Òde wa gangan là ń sọ. Sórí wọ́n ti lé ẹ nínú ọba nẹ́yẹ currency, wọ́n ti lé ẹ nínú eléyìí tá à ń sọ yìí náà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti yọ ẹ́ dànù, wọ́n ti yọ ẹ́. But sórí packaging tí oní cream ọ̀ràn, half baked bread, stark illiterate tó kọ pé yàn kan miscreant, mo ti sọ fún to go on a journey in a dictionary, trace your fact and know the truth. Go and trace what is called miscreant. And like I told you, miscreant describes you the most, and it also describes your circle. Check your circle. When you check your circle, eh, wàá mọ̀ pé miscreant tó pe yẹn pé for the benefit of that to those miscreant on social media, ìwọ ló possess àwọn miscreant jù. Look at the people you are surrounded with. Look at the people tó sọ pé àwọn blog fún yín. Mi ò rò pé rí mi ta yàtọ̀ sí pé bóyá òkété wá ẹ̀sà wèrè wá sọ nǹkan kan, mo dáàbò ń gbà mí ìgbà mi máa dẹ̀ sílẹ̀. You know me, I don't have such time, like seriously. Bẹ́ẹ̀ ṣe máa ń pè mí lọ́lẹ̀, kò níṣẹ́, kò ní kíní yẹn. I'm too busy indoors láti máa wá. Mi ò dẹ̀ sínú sàwáwù yín, mi ò sí level kan náà, mi ì sí ń sákò yín. You see, your circle says a lot about you. You oní cream, I saw you lójú mi kò rojú báyìí. I saw your appearance. Mo dẹ̀ rò pé o engage me, o engage àwọn tó wà around me, not me personally, but mo gbọ́ bó ṣe ń sọ̀rọ̀.
And with that little submission of yours, I can tell level of education, yeah, the kind of people you have around you. You see, orí tí máa ríru mo pé around the Dorcas rí pé ó kọ̀ ṣèṣì, òun gan jẹ̀ka, kí lòun wá débẹ̀. Nígbà mi kò tún wá ṣe ń pa ìwé kíkà o, ìlàkàyè, ọgbọ́n àtòyè kọ́lọ̀ má fi jẹ̀yàn yà. Wàá mọ̀ pé ṣérú ọmọ tán gbọ́dọ̀ rí mi pẹ̀lú kán nọwọ́ mi sí rè. Tó bá wá jẹ́ pé impact gidi, èló ni ìyá olówó fẹ́ gbé fún gbogbo yín? Ẹ má package wá sí Jẹ̀bú fún wa. Gbogbo ohun tẹ́ package yẹn, òun mo ṣe gbórin yẹn wọlé fún yín pé mi ì tí bẹ̀rẹ̀ rárá. Ẹ òrórin tí mo gbé wọlé yẹn, gbọ́ dáadáa o, gbọ́ gbọ́ fetí ẹ gbọ́ kó lè mọ̀ pé Àbíkẹ́ ò ṣeré. Àṣà ń bẹ́yẹlé ṣeré, ẹyẹlé ń yọ̀, ẹyẹlé ń fikú ṣeré. Àṣà ń bẹ́yẹlé ṣeré, ẹyẹlé ń yọ̀, ẹyẹlé ń fikú ṣeré. Ebi péjọ àwọn yọ àtàwọn àtejò ẹran jíjẹ ń lò. Ó ti yé yín, jẹ́ ń pọ̀ ọ̀sẹ̀ má jẹ́ ń pẹ́ jù torí mi ò fẹ́ gbọ́ àṣàṣìbẹ́yẹ lẹ́yìn ṣeré ni. Now, nǹkan tẹ́ lọ package, I don't understand that desperation in Ijebu-Ode, and this is what is actually creating more suspicion. We know she has a mission in Ijebu-Ode and in Regberegbe, but kò ní hold. Ẹ jẹ́ ń play, mo rí eléyìí lórí Adéolú Adéolú, orí Adéolú Adéolú ni mo ti rí. Ẹ jẹ́ kí gbogbo wa jọ gbọ́ kájọ wò.
Kí lẹ fẹ́ kí kán ṣe?
Èyí tó bá jẹ́ bí yín ni bọ̀dá yẹ wa jáde o, oníkírìmù tó ń gbé kiri nìyẹn o.
Dorcas yẹn, ṣe fẹ́ kó wá sílé wá bá yín ṣojúde ọba? Kí ló ń
A ní ìdẹ̀ láti wá bá ṣe ọdún yẹn torí pé kí ọmọ òye wọ̀, ó ní orúkọ ń Jẹ̀bọ́dé kọ́lẹ̀ mọ̀ pé nínú Jẹ̀bọ́dé lẹ́yìn.
Ẹ wò àwọn ilé ìbọn ṣe look lost, ẹ wò wọ́n dáadáa o.
A ní ìdẹ̀ òun fún ẹ̀ tó bá wá wà bá ṣọdún, ṣùgbọ́n lè mọ̀ pé kì í ṣe ọba ìjọba ni.
So kó wá bá yín, ẹ fẹ́ kó wá bá yín ṣọdún, kó bá yín, kó gbé yín níyì, kó gbé yín lárugẹ. So ẹ gbà tọwọ́ tẹsẹ̀. Ilé bàbá ẹ̀ lọ. Ilé bàbá.
Did you hear that? Ìkan sọ pé ilé bàbá ẹ̀ ni. Ṣe rí i pé wọn ọ̀rọ̀ wọn ó wà incoherent? Did you hear that? Ìkan sọ pé ilé ọkọ ẹ̀, ìkejì sọ pé ilé bàbá ẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́, ẹ jẹ́ n sún sẹ́yìn.
Kí lẹ fẹ́ kí kán ṣe?
Ẹ gbọ́rọ̀ eléyìí.
Because ìyàwó ọmọ yín tó jẹ́ Dorcas yẹn, ṣe fẹ́ kó wá sílé wá bá yín ṣojúde ọba? Kí ló ń
A ní ìdẹ̀ láti wá bá ṣe ọdún yẹn torí pé kí ọmọ òye wọ̀, ó ní orúkọ ń Jẹ̀bọ́dé kọ́lẹ̀ mọ̀ pé
Ẹ ò bẹ ṣe ń dọ̀tí Ìjẹ̀bú nítorí onídọ̀tí.
So a ní ìdẹ̀ òun fún ẹ̀ tó bá wá.
Ẹ gbọ́ bàbá tó wà lost yẹn, wo bàbá tó look lost yẹn.
So kó wá bá yín, ẹ fẹ́ kó wá bá yín ṣọdún, kó bá yín, kó gbé yín níyì, kó gbé yín lárugẹ.
Ẹ gbé fóònù sójú ètò tó kámẹ́rà sójú ètò ń tẹ fóònù, ó mọ̀ọ́mọ̀ tẹ fóònù yẹn, gbójú ẹ̀ lọ́lẹ̀, ó mọ̀ pé nǹkan ẹ̀sìn ló ń ṣẹlẹ̀. Báwo náà ṣe máa interview èèyàn tẹ́ tó dé tọ̀ bánu yẹn dọ́gbọ́n tẹ fóònù, kò cooperate náà fún nǹkan tẹ sanwó fún ní like ẹ̀. Èyí tó gbé kámẹ́rà lẹ́yìn tó dé tọ̀ bá ní blue, wọ́n náà kọjú sí kámẹ́rà. Gbogbo yín wọ́n jọ kó yín síbẹ̀ ni, ẹ kọjú sí kámẹ́rà.
Dorcas yẹn, ṣe fẹ́ kó wá sílé wá bá yín ṣojúde ọba? Kí ló ń
A ní ìdẹ̀ láti wá bá ṣe ọdún yẹn torí pé kí ọmọ òye wọ̀, ó ní orúkọ ń Jẹ̀bọ́dé kọ́lẹ̀ mọ̀ pé nínú Jẹ̀bọ́dé lẹ́yìn a ní orúkọ. So a ní ìdẹ̀ òun fún ẹ̀ tó bá wá.
Ẹ̀rẹ́ tó ń tẹ fóònù lẹ́yìn ẹ̀, ṣe rí pé ó mọ̀ọ́mọ̀ kọjú mọ́ fóònù, kò gbójú sí kámẹ́rà, ṣe rí ètò owó tọ̀ bá ń blue.
Kó bá yín, kó gbé yín níyì.
Ẹ jẹ́ káwọn ìyá lé àwọn ìyá tẹ náà tẹ èlò àwọn màmá náà sọ gbowó, ẹ jẹ́ káwọn ìyá yẹn náà sọ̀rọ̀.
Ilé bàbá ẹ̀ lọ. Ilé bàbá ọkọ ẹ̀.
Ṣe rí pé ó ní cream correct? Àwọn kan ní ilé bàbá ẹ̀ ni.
Wọ́n confuse débẹ̀ oní cream nílé bàbá ọkọ ẹ̀. Ìhun tí yẹn fẹ́ kó ṣẹlẹ̀ ló pè iṣẹ́ rí.
Kó gbé yín níyì, kó gbé yín lárugẹ.
This is not normal.
Gbà tọwọ́ tẹsẹ̀. Ilé bàbá ẹ̀ lọ.
Ṣe rí Àwọn ẹbí tẹ pè lẹ́bí ẹ̀ sọ pé ilé bàbá ẹ̀ ni.
Ẹ̀ ló wà yìí.
Ara bẹ ṣe ń gbé dọ̀tí tẹ́ ń gbé wọ inú Ìjẹ̀bú rè. And now somebody say èèyàn kan miscreant. Do you know the meaning of? I've told you to go and explore your dictionary. Use it well, and tí yẹn bá pọ̀ jù fún ẹ, lọ lo AI, tẹ̀ sórí Google, meaning of miscreant. Lọ tẹ̀ síbẹ̀. Ó lọ sílùú ẹ̀. Èlò ló gbà? Èlò gan ni géèmì ẹ̀? Èlò ni godmother ń send sí gbogbo yín? Ẹ wọ àwọn tẹ lọ tùjọ yìí, disgrace gbáà ló jẹ́ fún ẹ. Tó bá jẹ́ pé o sọ pé àbúrò ẹ kan gan lẹ́tí ẹ wàá fẹ́ package ẹ̀ fún. Number one, ó jẹ́ nǹkan ìtìjú fún ìdílé yín. Look here very well. Ìdẹ̀wọ̀n, Ìdẹ̀wọ̀n nílé ìyá bàbá mi. Ọmọ Jàsì, ọmọ Jàsì ní ìyá bàbá mi. Ìdẹ́pọ̀ ní bàbá bàbá mi. Ìdẹ́pọ̀ ní bàbá bàbá tèmi Àbíkẹ́. Ìdẹ̀wọ̀n Òkè Jàsì, òun ni ìyá bàbá mi. Gbé wò dáadáa. Èmi ò ní ever ti torí irú rádaràda tí wọ́n ṣe yìí káwa wá ṣe ìdílé wa báyìí. Sórí jẹ́ kọ́kọ́ bí ẹ sórí bọ̀dá tó ń sọ̀rọ̀ bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ yẹn tiẹ̀ dàbí ẹlẹ́dẹ́gbẹ̀ wọ́n sound high. Ojú lásán ò ṣe wèrè. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ tó wọ blue yẹn, tó bá kọ́kọ́ wò yẹn, ó jẹ́ nǹkan ìtìjú pé owó ló wá borúkọ àwọn Adéṣọ́yè jẹ́. Mo dẹ̀ máa mo máa message Ọ̀túnba Adéṣọ́yè. Ó lè jẹ́ pé sórí in every large family, àwọn family tó lórúkọ, yálà àwọn kúkú ní, àwọn ṣọ̀tẹ̀ ní, àwọn ṣọ́yè ní o, kò sí kán má wàárù àwọn báyìí kọ̀ọ̀kan tì. Gbogbo ẹbí ló ní olówó, olówó inú wọn, ọlọ́lá inú wọn, àwọn tó sì rí jájẹ tórúkọ yẹn lọ náà máa fi wọ́n. Wọn ò ní fẹ́ èyí tó mu gbó, wọn ò ní fẹ́ èyí tó ń ṣágbá náà, wọn ò ní fẹ́ èyí tó ti rìn lọ. Wọn kò sẹ́ni tó máa fi wọ́n bẹ́ẹ̀. Kò sí ní gbogbo ìdílé kọ̀ọ̀kan, wọ́n máa ní kùdìẹ̀kudiẹ ṣáà ni. It is everywhere. Bọ́lọ̀ ń ṣe dálé ayé nìyẹn. Bó eléyìí tó ṣe yìí jẹ́ nǹkan ìtìjú, àdójútì, slap on your entire family that you stage these people as part of Shoye's, Adeshoye's clan. Ibo ni family house yín wà? Ṣé wọ́n ti wo ni? Báwo ló ṣe máa tó àwọn ẹbí ẹ sórí títì? Tó bá jẹ́ pé ọmọ gidi, Ọlọ́run má ṣe wá níyàwó táwọn ẹ̀ẹ́dẹ́gbẹ̀fẹ́ lórí títì. Ẹ ní pálọ̀, family parlour máa ń wà. Mr. Jídé fúnra rẹ̀ ẹ̀dá ojú ẹ̀dá ojú Mr. Jídé dàṣẹ gbọ́rú eléyìí ẹ̀yin èèyàn, ẹ gbọ́rú desperation burúkú yìí. Àwọn family yẹn gangan, wọn ò ní family house. Kálukú ló ní agboolé tẹ̀sí máa rí ìyá alágbájá tó máa gbàpò tí tó máa jókòó. Má wo environment, má jí sòrò. Àwa fún ara wa mọ bí Ìjẹ̀bú Òde ṣe rí. Ìyá bàbá mi, agboolé náà ni. Ilé ìyá jọ́sì rèé, ilé alájà wa rèé. Wọ́n máa gbàpò tí síbẹ̀ láàrin agboolé. We know these people are from the village. Agboolé wọn nìyẹn, hometown wọn nìyẹn. Wọ́n á dẹ̀ gbàpò tí wọ́n á jókòó, wọ́n á rí stove wọn, wọ́n á rárò wọn, wọ́n máa gbé àrò tó máa fi dáná síta. Èkíní oníkòlù tó máa ń da èédú sí yẹn, ìyá bàbá mi lò dáadáa. Ó lè járin inú ibẹ̀ náà tí màá máa kó mọ́, ó ti mọ́ wọn lára. Àyàn ẹ̀gúsí kan tó dẹ́ja palàmùdá gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀, a máa help alájà. Ó yẹ kẹ́ lè ní olórí ẹbí whereby they will welcome you people. It would have been more decent. Give them the mic and let them talk. This is very, very, very disgraceful, disheartening, highly despicable of you. Láti rí i pé o lọ lọ́jọ́ orí ẹ̀, èló ń gọ́mọdà ń fún yín gan pàápàá. Wọ́n lára nǹkan tí òkété promise wọn nẹ́sìn nẹ́nẹ́yà, wọ́n ló sọ fún wọn nínú Ọbánẹ́yẹ currency for IVF sóhun lọ́rùn. Wọ́n ní kán béèrè lọ́wọ́ ẹ̀ láti iye ọdún tó ti ń wait, wait, wait. Òun fúnra rẹ̀ jọ̀wọ́ lóró IVF tújọ rí.
Ìjọ wo ló rówó IVF tó jọ rí fúnra rẹ̀? Mélòó ló lọ sí Nàìjíríà? Ẹni tó fẹ́ promise ẹ̀yin márùn-ún IVF á ti mọrú wọn. Tán bá ti ń wá opportunity, tó ń wábi tán máa fọrùn á sí. Next thing tẹ máa máa gbọ́ ni pé a máa help yín, ó lè lóun máa mú yín wá sílùú òyìnbó. Tán bá ti use yín tán, they dump you there. Kò yé yín? Ó lọ promise wọn IVF àwọn márùn nínú yẹn. Mo kọ̀ rẹ́ nígbà tí ó gba ọmọ yẹn náà gist mi pé ó promise àwọn ọmọ ẹgbẹ́ àwọn nǹkan tóun máa ṣe. Mo ní èlò lẹ ti gbà gangan? Ọ̀nà ọ̀nà fún ọ̀nà ọ̀run. Wo bó ṣe disgrace ara ẹ lọ́jọ́ orí ẹ. Ṣé ò lẹ́bí, ò lọ́mọ tó ti dàgbà díẹ̀ tójú máa tì pé ó torí ọmọ ẹ ṣánlẹ̀, ó wá jẹ́ torí ọmọ lọ́mọ? Ìyá tó bí òun gangan fúnra rẹ̀ ńkọ́? Ibo ló wà? Kò sí láyé o. Ẹni ẹlẹ́ni ló ń fẹ́ ló ń rẹrù sánní. Wàá ru eléyìí, á dẹ̀ wọ̀ ẹ́ àrùwọ̀ ni ẹ̀ ń láti rù náà. Wo ara ẹ, wo bó ṣe yẹ̀yẹ́ ara ẹ ní ọjọ́ orí ẹ. Kẹ lọ dúró sí àárín títì. We know you are one of the people tó ń fortify ẹ, tó ń hail ẹ on, but how can you go all the way? Lẹ́nu àná wọ́n yíyọ ọmọ yẹn kúrò nú ẹgbẹ́, ó wá ló fẹ́ prove. Kí ló ṣe bọ̀dà Jídé? Ṣe bí ẹ̀gbọ́n mi Rome yẹ kó jẹ níjẹ̀bù. Gbé bọ̀dà Jídé jáde, jẹ́ ká fojú rí ṣí kó gbé jáde. Àwọn ẹ̀gbọ́n yẹn gangan la fẹ́ rí, gbé wọn jáde.
Kí kán ṣe because
Ẹ wojú ẹ̀gbọ́n yìí dáadáa, ẹ bá rí ládùúgbò.
Ìyàwó ọmọ yín tó jẹ́ Dorcas yẹn, ṣe fẹ́ kó wá sílé wá bá yín ṣojúde ọba?
Ah, ọlọ́mọ máa ṣe mí ìyá òfò, má máa ṣe mí níyà aláre jí lọ́jọ́ orí mi.
Ọdún yẹn, torí pé kí ọmọ òye wọ̀, ó ní orúkọ Ìjẹ̀bú-Òde. Kọ́lẹ̀ mọ̀ pé nínú Ìjẹ̀bú-Òde lẹ́nu a ní orúkọ, so a ní ìdí òun fún ẹ̀ tó bá wá wọn bá wa ṣe ọdún, so wọ́n lè mọ̀ pé kì í ṣe ọba ìjọba.
So kó wá bá yín ẹ fẹ́
Ṣẹgbọ́, a nídìí òun fúnra rẹ̀ tó bá wá, kó wá bá wa ṣọdún, kán lè mọ̀ pé kò kì í ṣọmọ àlè. Èwo nu wọn ni kì í ṣọmọ àlè? Bọ̀dá Jídé àbíyàwó ẹ̀? Torí ọ̀rọ̀ ìyàwó lẹ̀ ń sán bí sìn, àmọ́ ẹ̀gbọ́n yìí ti gbé gbági. Ó ní a nídìí òun fún ara ẹ̀ bí bá kó bá wà, kó wá bá wa ṣọdún, kán lè mọ̀ pé kò ń ṣọmọ àlè. Ṣé ìyàwó yín náà ọmọ àlè bíi ti báwo? Ìbàdàn kan náà ti ń sọ̀rọ̀ ẹbẹ̀ yẹn, òde ń ṣèkìtì, gbogbo ẹ ti janwé, ẹ ti japọ̀.
So ẹ gbà tọwọ́ tẹsẹ̀.
Ṣẹ́rí pọ́n ń gé bí orí yẹn kúrò díẹ̀díẹ̀, ó ń sọ sí wọn létí pé ìyàwó.
Ilé bàbá ọkọ ẹ̀ ló wà.
Ṣẹ́rí àwọn bàbá kan náà ooo tó ń sọ pé ilé bàbá ẹ̀, à ń sọ pé inú á máa run ẹ̀sà wèrè pàápàá, inú á máa rún bí tó bá wà pé kí ni gbogbo rádaràdà rátìràtì ẹ̀sà wèrè tó jẹ́ gọ́mọdé ẹ̀sà bọ́dù, inú á máa rún. Mo mọ̀ pé inú á máa rún. Àwa tá mọ̀ wá wèrè, á mọ̀ pé inú á máa rún pé kí ni gbogbo wèrè tó ń ṣe yìí. Do you have to go to that extent? Ìyẹn náà mọ̀ pé extremist ni ẹ́. Look at you. Àwọn ẹbí di suppose ẹbí ọkọ, ṣé wọn ò rí ẹ rí ni àbí wọ́n fi ẹ tọrẹ fún wọn nínú atẹ́gùn ni?
Kán ṣe because
Ẹ wo.
Ìyàwó ọmọ yín tó jẹ́ Dorcas yẹn, ṣe fẹ́ kó wá sílé wá bá yín ṣojúde ọba?
Ẹ gbọ́ o.
Kí ló ń
A nídìí ẹ̀ láti wá bá a ṣe ọdún yẹn.
Ẹ máa gbọ́.
Kí ọmọ òye wọ̀, ó ní orúkọ Ìjẹ̀bú-Òde. Kọ́lẹ̀ mọ̀ pé nínú Ìjẹ̀bú-Òde lẹ́nu a ní orúkọ, so a ní ìdí òun fún ẹ̀ tó bá wá wọn bá wa ṣe ọdún, so wọ́n lè mọ̀ pé kì í ṣe ọba ìjọba.
So kó wá bá yín ẹ fẹ́ kó wá bá yín ṣọdún, kó bá yín, kó gbé yín níyì, kó gbé yín lárugẹ. So ẹ gbà tọwọ́ tẹsẹ̀. Ilé bàbá ẹ̀ lọ.
Onífíìmù fẹsẹ̀ jálẹ̀, ó fẹsẹ̀ jálẹ̀. Ṣí mi ìmọ̀ bóyá ẹ rí àárín yẹn bó ní stream, ó fẹsẹ̀ control wọn ní ilé bàbá ọkọ ẹ̀. Ẹ má tún sọ pé ilé bàbá ẹ̀, ẹ̀yin dẹ̀ tún dà pọ̀. Ṣe gbọ́ téèyàn kan sọ pé ọmọ ó ga o? Èèyàn kan sọ pé ah, ọmọ ó ga o. Ẹ̀dẹ̀ stage èèyàn, ẹ gbọ́ ohun bọ̀bọ̀ tó sọ pé ah, ọmọ ó ga o lẹ́ni tẹ́ẹ̀mọ̀ rí. Ẹ̀dẹ̀ package, ẹ gbọ́, ẹ gbọ́ towards end yẹn.
Ìyàwó ọmọ yín tó jẹ́ Dorcas yẹn, ṣe fẹ́ kó wá sílé wá bá yín ṣojúde ọba?
Ìrírí eléyìí.
Kí ló ń
A nídìí ẹ̀ láti wá bá a ṣe ọdún yẹn, torí pé kí ọmọ òye wọ̀, ó ní orúkọ Ìjẹ̀bú-Òde. Kọ́lẹ̀ mọ̀ pé nínú Ìjẹ̀bú-Òde lẹ́nu a ní orúkọ, so a ní ìdí òun fún ẹ̀ tó bá wá Wọ́n bá wa ṣọdún. So wọ́n lè mọ̀ pé kì í ṣe ọba ìṣọba ni.
So kó wá bá yín, ẹ fẹ́ kó wá bá yín ṣọdún, kó bá yín, kó gbé yín níyì, kó gbé yín lárugẹ. So ẹ gbà tọwọ́ tẹsẹ̀.
Everything.
Ilé bàbá ẹ̀ lọ, ilé bàbá ọkọ ẹ̀ ló wà yìí.
Ilé bàbá ọkọ ẹ̀.
Èyí tó dé tọ̀ bá ń blue yẹn, ó rọra ń wọ́ lọ.
Kí lẹ fẹ́ kí kọ́ ṣe? Because
Ẹ̀rí pé tó dé tọ̀ bá ń blue yẹn kò fẹ́ kán rí òun bẹ́ẹ̀. Bọ̀bọ́ kan wò yẹn ni ó ga ò náà wá stage yín sáàrin títì ẹ̀ ní family house.
A ní ìdẹ̀ láti wá.
Ah, wọ́n he yín káàkiri báyìí.
Torí pé kí ọmọ òye wọ̀, ó ní orúkọ ń jẹ́.
Ìrírú ẹ̀sìn rí o, ẹ̀sìn rí wa o.
Nínú Ìjẹ̀bú-Òde lẹ́nu, a ní orúkọ. So a ní ìdí òun fún ẹ tó bá wá, wọ́n bá wa ṣọdún. So wọ́n lè mọ̀ pé kì í ṣe ọba ìṣọba ni.
So kó wá bá yín, ẹ fẹ́ kó wá bá yín ṣọdún, kó bá yín, kó gbé yín níyì, kó gbé yín lárugẹ. So ẹ gbà tọwọ́ tẹsẹ̀.
Everything.
Ilé bàbá ẹ̀ lọ.
Ilé bàbá ẹ̀ ni.
Ilé bàbá ọkọ ẹ̀ ló wà yìí.
Ilé bàbá ọkọ ẹ̀. Ọmọ ọ̀gá.
Bọ̀bọ́ yẹn ti sọ pé ha, ọmọ ó ga o. Why this desperation? Why dragging yourself this much? Why so much disgrace for you? This is even disgraceful, condescending enough pé ẹjọ́ Bragide, ṣé àwọn wà ní Jupiter ní àbí nínú Mars? Torí nínú rúùlù òyìnbó yìí sìn, ó yẹ kán ti join ìwà tiwọn. What God has joined together ní jẹ́ ká rí, let no man jẹ́ ká rí wọn, ẹ má gbé wọn pamọ́. Gbogbo eléyìí tẹ́ fi ń ṣe gbogbo wàhálà kiri, tẹ́ lọ kó àwọn eléyìí sí ẹ̀gbẹ́ títì, èló ló ná yín? Ẹ lágbolé, ẹ finú agbolé yín wọn. Bẹ́ẹ̀ bá lọ lórí ẹbí, ó yẹ kán jókòó ní kán gbé máa pé aṣọ ọmọ yẹn bọ́. Ẹ ti mọ̀ pé ẹ lè lọ post stunt irú ẹ pẹ̀lú olórí ẹbí Ọ̀túnba Ṣọ́yè. Wọn ò tí ì bí yín dà nítorí ta ni ta ló nítọ̀hún? Kí lẹ máa sọ pé jẹ́ genesis of the interview? Àfi kẹ́ má gbé síta kárí àgbè máa rìn, máa wọ́ plane wa, máa dẹ̀ wọlé tọ̀ Ọ̀túnba Ṣọ́yè lọ. Bàbá mi, ẹwẹ́ so máa kí wọ́n dáadáa. Case mi rè, wọn ò bí yín kú. Kí ni gbogbo játijàti tẹ tó lẹ́ ìṣojú ojú òtì yín ni? Ṣé lè gan òtó tíyàn lójú ni? Wọn ò lọ interview àwọn ẹbí bàbá ọmọ ẹ̀ rí. Ààrẹ àwọn ẹbí gbogbo àwọn àyàmí àwọn ìtìmọ̀kìnní kan yẹ gan, àwọn numerous wọn yẹn. Why going to this extent? Because o fẹ́ wọnú rẹ́gbẹ́rẹ́gbẹ́. Wàláì, kò sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó máa gbà ẹ́ nínú gbogbo Ìjẹ̀bú Òde. Tó bó ṣe bọ́ táǹsì nínú ọba náà kílẹ̀, mo tún dóde rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó máa fún ẹ ní membership. Èmi Àbíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀, ọmọ olówó gàbà. Mo ti pè wọ́n, mo fẹ́ rí rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó máa fún ẹ ní membership nínú Ìjẹ̀bú. O lè lọ́bọ̀ mi, o ò ní dúró nínú Ìjẹ̀bú nítorí ìwà burúkú, ìwà àìdá tó wà lọ́wọ́ ẹ̀. Sórí iṣẹ́ ilé, iṣẹ́ ìlú ni mo ṣe ń ṣe yìí o, pé there is fire on the mountain. Wọn lè plant ẹ sínú Ìjẹ̀bú láti wá bá bẹ̀jẹ̀. Ṣé wá rí gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe, tẹ́ ń ṣìwà, tẹ́yìn wùwà burúkú yìí láti gbé àbìlù wọnú ìlú ọ̀ṣìjẹ̀bú ò ní jẹ́ kẹ́ gbádùn ẹ́. Wọ́n ní nísìnyí ẹ máa dààmú kú ni gbogbo yín. Ọ̀ṣìjẹ̀bú ló máa dààmú yín lójú ayé yín. Ẹ ṣe fẹ́ bà ìlú wa jẹ́, tẹ fẹ́ gbé àbìlù wá síbẹ̀, tẹ fẹ́ mójúdi ọba, tẹ fẹ́ sọ wọ́n lẹ́nu, tẹ fẹ́ bà gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ jẹ́, tẹ ń kọ́ sí àwọn ọmọ ọlọ́mọ láì ní fọkànbalẹ̀. Ọ̀ṣìjẹ̀bú ò ní jẹ́ kí ọkàn ẹ̀yin náà balẹ̀, ẹ̀ ní gbádùn. Kò lè wọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan gbogbo Ìjẹ̀bú mi. Ìjẹ̀bú Òde tiwa o, ò lè join rẹ́gbẹ́rẹ́gbẹ́ kankan. Mo dẹ̀ sọ fún ẹ pé try ẹ lọ sílùú yín, tí wọn ò bá lé ẹkùn náà nílùú yín, padà wá fọwọ́ rẹ́ mi mú. Tí ìwà ẹ̀ ò bá tẹ̀lé ẹ débẹ̀, it is called law of karma. Law of karma ni. Kò sí bó ṣe fẹ́ escape ẹ̀. Gbogbo iṣẹ́ ibi tó ṣe ló máa gbà. Gbogbo àwọn lọ́balọ́ba tó ń bú níjòyè níjòyè, tó ń bú gbogbo wọn, tó ń ṣépè fún, tó ń ṣe lára gbogbo ẹni tó joyè nílẹ̀ yìí lórí bíbà, gbogbo wọn pátá ló ní lára. Mo dẹ̀ ń tẹnumọ́ fún ẹ pé mo sì ń dúró de rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó máa gbà ẹ́ lẹ́yìn táwọn eléèlé ẹ̀ dànù yìí. Mo fẹ́ wò míì tó tún máa gbà ẹ́. Mo fẹ́ wò èyí tó máa gbé ẹ wá.